Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibùsẹ̀ tí mo wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Wòlíì Máyọ̀wá Olúwádéyìí tó ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára àtàwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní on the 16, on the 16, on the 16 of this very month, September. Wọ́n ní 16 and beyond, báwọn nǹkan tó máa ṣẹlẹ̀ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí máa lágbára gan-an. Wọ́n ní ogun àwọn Fúlàní tẹ̀lé tó ń pa àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá àti gbogbo oríṣiríṣi àgbègbè Nàìjíríà. Wọ́n láwọn nǹkan tó discover níbẹ̀ ló ń dá àwọn wàhálà ilẹ̀ o. Gbogbo àwọn tó ń pa, tó ń lé wọn kúrò lórí ilẹ̀ wọn. Wọ́n ní nǹkan tó ń rí nínú ilẹ̀, àwọn àlùmọ́ọ́nì tó ń rí nínú ilẹ̀ àti northern side o, western side o, gbogbo ẹ̀ náà kàn rí káàkiri pé bọ́lá òun ṣe bùkún wa tó, àwọn ìbùkún yẹn náà kó náà nítorí ẹ̀ pa àwọn èèyàn. Wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n máa kó àwọn èèyàn lọ sínú ẹgbẹ́ òkùnkùn. Eléyìí tó lágbára o. Wọ́n dẹ̀ láwọn world leaders, àwọn African leaders, wọ́n máa kọjú ìjà síra wọn gidi gan gidi gan. Èyí tó tún wá ṣe bàbá ń bá rí ẹ̀ ní pé wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá kan máa gbé ìgbésẹ̀, wọ́n máa pa yìí o. Wọ́n láwọn ọba láti ìlú Ọ̀yọ́, ọba láti ìlú Èkìtì, àwọn ọba láti ìlú Èkó. Ẹ jọ̀ọ́, September yìí, ẹ jẹ́ ká kún fàdúrà gidi gan. Wọ́n ní ká kún fàdúrà gidi gan. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy lẹ́nu Prophet Olúwádéyìí.
For this month, September.
Fún oṣù yìí, Oṣù September.
Wadena wakarubiana shidiri makaba. Number two,
Èyí tó jẹ́ kejì,
I see strange more resources, including crude oil,
wọ́n rí oríṣiríṣi àlùmọ́nì epo.
discovered In the northern part of Nigeria.
Ìyẹn ní Nàìjíríà yìí.
Now, and as they are discovering it,
Bí wọ́n dẹ̀ ṣe ń rí àwọn kinní yìí,
instead of them to negotiate,
ó yẹ kí wọ́n jọ jókòó kó jọ sọ̀rọ̀,
or they should use wisdom
àbí kí wọ́n lu ọpọlọ
to bring away, to talk to people around that place, make a good provision for them.
láti bá àwọn tó wà níbẹ̀ yẹn sọ̀rọ̀, kí wọ́n dẹ̀ fún wọn ní ìgbà tó dára.
You know what they did?
Ẹ mọ ohun tí wọ́n ṣe?
What they show me,
Ohun tí wọ́n fi hàn wọ́n,
this our them, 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 them government,
àwọn tó jẹ́ òṣèlú yìí,
they use the killing area to wipe them off there.
Wọ́n wá fi ọ̀rọ̀ pípa wọ́n fi pa wọ́n kúrò níbẹ̀ yẹn.
I'm serious. I saw it clearly.
Wọ́n rí.
They will discover some mineral resources and including
Wọ́n máa rí àwọn àlùmọ́nì
crude oil. But they don't make provision for these people. They wipe and they are already they wipe them off.
Wọ́n ò fún wọn ní Wọ́n dẹ̀ pa wọ́n dànù.
Not please
Tí ẹ bá wà ní apá north, ẹ jọ̀ọ́,
be careful.
Ẹ ṣọ́ra.
Once you hear that they are coming to ravage a place, move.
Tí ẹ bá gbọ́ pé bí àwọn fẹ́ wá fún bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ sún kúrò.
What I hear is that they are going to discover resources.
Wọ́n máa rí àwọn àlùmọ́nì.
And they don't want people to know.
Wọn ò dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kó mọ̀.
So they begin to wipe them up by killing them.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n dànù. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n.
Number three, I've said it before.
Èyí kẹta, wọ́n ti sọ tẹ́lẹ̀.
I've told one of us in the program, I see initiation of upcoming ministers.
Wọ́n sọ fún wa pé àwọn tí ìránṣẹ́ Ọlọ́run tó ṣẹ̀ ń dàgbà bọ̀, wọ́n fi àwọn sínú ẹgbẹ́.
It's going to be rampant.
Ó máa wọ́pọ̀ gidi gan.
In that raw revelation,
Ní ìran tí wọ́n fi hàn wọ́n yìí,
I see that I don't want to mention, but father.
Àwọn tó jẹ́ bàbá bàbá.
So they were initiating, bringing, some of them bring 50, 80 to a big place and they begin to initiate them under them.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní fà wọ́n sínú ẹgbẹ́ lábẹ́ wọn.
And the initiation is going to affect generation.
Ó dẹ̀ máa kó bá ìran.
I know what I saw.
Wọ́n mọ tí wọ́n rí.
Please let us be aware.
Ẹ jẹ́ kí a gbáradì.
Number four,
Èyí tó jẹ́ ìkẹrin,
we have been seeing the accident. I told us in August that August, September,
a ti ń rí ọkọ̀ jàǹbá. Wọ́n sọ fún wa ní oṣù tó kọjá wípé oṣù tó kọjá, oṣù yìí,
please, this accident is still on.
jàǹbá ọkọ̀ yìí ó sì wà, ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́.
Please be careful.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbáradì.
And assuming, okay, thank you, Father.
Olúwa ó ṣé.
It reminds me of this. I'm coming.
Wọ́n rán mi létí nǹkan kan.
Accident is going to be much.
Pé ọ̀yọ̀kọ̀ jàǹbá ó máa pọ̀.
Number 5.
Èyí tó jẹ́ ìkarùn-ún.
Pray for children.
Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ọmọdé.
Don't allow them to cross road themselves.
Ẹ má jẹ́ kí wọ́n máa dá sọdá fún ara wọn.
I'm begging you.
Ẹ jọ̀ọ́.
This one is what I see recently.
Eléyìí ni ohun tí wọ́n rí.
I see that a lot of children, they will slaughter.
Oríṣiríṣi ọmọ ni wọ́n máa padà nù.
Please, I'm begging you.
Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá.
Guide them this month, especially.
Ẹ jẹ́ á fi ààbò bò wọ́n. Pàápàá jùlọ nínú oṣù yìí.
School wà ń bẹ̀ o.
In the school,
School máa wà ń bẹ̀ títí láì ní o.
School will be there forever.
Guide them.
Ẹ jẹ́ á dáàbò bò wọ́n.
They are not able to cross road themselves.
Wọn ò lè dá sọdá fún ara wọn.
Don't put your children in any school that they will allow them to go to the main road.
Ẹ má jẹ́ kí ẹ má fa àwọn ọmọ yín sí school iléèwé tí wọ́n máa dá sọdá fún ara wọn.
What I saw, I just saw Okada, ó kàn ah, it's rampant.
Àwọn ọ̀kadà wọn ó pọ̀ gidi gan.
I'm telling you right now. Don't put your children in any school that they will allow them go outside.
Ẹ má jẹ́ á fi àwọn ọmọ wa sí iléèwé tó yẹ pé ó súnmọ́ títì.
Teachers will not look after them o.
Àwọn ilé ẹ̀kọ́, àwọn olùkọ́ wọn ò ní wò wọ́n.
I know what I'm saying.
Wọ́n mọ ohun tí wọ́n ń sọ.
Okay. That's number 5.
Èyí tó jẹ́ ìkarùn-ún nìyẹn.
Number 6.
Èyí tó jẹ́ kẹfà.
Pray for Africa.
Ẹ jẹ́ á gbàdúrà fún ilẹ̀ Áfíríkà.
They are planning to create war between Africa leaders.
Wọ́n ń pètò pètò wọn ìjà láàrin àwọn tó ń darí Áfíríkà.
And you are going to see it open very soon.
A máa rí ní A máa rí lójúkorojú.
Of course, it has been happening before, but this one is going to be strong,
Ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Eléyìí ó máa jẹ́ èyí tó lágbára gidi gan.
creating wars between Africa leaders.
Tí ó ìjà máa wáyé láàrin àwọn adarí ìlú yìí.
Number what?
7.
Number now. I've said something like this before. Pray if you are outside the country and work towards it.
Tí Kí ẹ sì ṣiṣẹ́ lé lórí.
Go and pray that God should open your eyes about the injection they are giving the cancer patient.
Pé kí Ọlọ́run kó ṣí ojú wa nípa àwọn abẹ́rẹ́ tí wọ́n fún àwọn tí wọ́n sọ pé wọ́n ní kánsà, àrùn jẹjẹrẹ.
I'm repeating it again.
Wọ́n tún tún sọ yìí.
What I heard is, even before they have the cancer, they say there's an injection they used to give them
Kó tó di pé wọ́n ní àìsàn yìí, abẹ́rẹ́ kan wà tí wọ́n máa ń fún wọn
that will manufacture this cancer stuff.
èyí tó máa ń mú tó máa ń jẹ́ kí àwọn àrùn jẹjẹrẹ yìí kó dàgbà sí wọn lára.
And it's rampant overseas.
Ó dẹ̀ pọ̀ ní ìlú lọ́hùn-ún.
What I saw again is that they want to increase it now.
Tí wọ́n tún rí ni pé wọ́n wá fẹ́ kó pọ̀.
And they will say, ah, you have to collect the injection.
Wọ́n ní ẹ gbọ́dọ̀ gba abẹ́rẹ́ yìí.
If you know, you better stay in your country.
Tí ẹ bá mọ̀, ẹ ra dúró sí ìlú yín.
Or else don't go and die there.
Bí kẹ́ má lọ kú síbẹ̀.
I know what I'm saying. No.
Wọ́n mọ ohun tí wọ́n sọ.
This injection is going to be rampant.
Abẹ́rẹ́ yìí ó máa pọ̀ gidi gan.
Just like what they did in Corona time.
Ohun tí wọ́n ṣe nígbà corona.
If you don't collect the corona, this is a lie. Oh.
Tẹ́ ẹ bá ti gbà, irọ́ ni o.
I'm telling you, it's going to be rampant.
Ó máa pọ̀ gidi gan.
Number 7. Number 8, write it down.
Èyí tó jẹ́ ìkẹjọ, ẹ kọ sílẹ̀.
They are using fruit to target Africa, Nigeria.
Wọ́n ń fi oúnjẹ láti fi mú àwọn Nàìjíríà.
It's coming out again.
Ó tuntun jáde.
Be careful.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ṣọ́ra.
The kind of fruit you buy.
Irú èso tí ẹ̀ ń jẹ.
Be careful.
Ẹ jẹ́ á ṣọ́ra.
Be careful.
Ẹ jẹ́ á máa ṣọ́ra.
I don't want to mention,
Wọn ò fẹ́ dárúkọ.
but I want to give you hints.
Wọ́n fẹ́ fún wa ní wọ́n fẹ́ ṣí wa ní pápá ẹ̀.
Cucumber.
Kùkúmbà.
Be careful.
Ẹ jẹ́ á máa ṣọ́ra.
Apple. Be careful.
Apple, ká máa ṣọ́ra.
Orange. Be careful.
Ọsàn, ká máa ṣọ́ra.
Watermelon. Be careful.
Watermelon, ká máa ṣọ́ra.
I will not say more than that.
Wọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
All those things I mentioned,
Àwọn kan tí wọ́n dárúkọ yìí,
if you know how to plant it in your vineyard, plant it o.
tí ẹ bá mọ bí wọ́n ti ń gbìn, ẹ jọ̀ọ́ ẹ máa gbìn ín.
That's number what?
Number 8.
Pray. I normally start with pray.
Wọ́n máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà.
I Say, why is it that it's even prophecy used to say, "Shut up your mouth"? Is the day and are the day not evil already? Pray for one Oba.
Ẹ gbàdúrà fún ọba.
One Oba in Oyo State entirely. Not to die.
We should pray for one king pé kó má kú.
One, One Oba.
One king.
Another Oba in Ekiti, not to die.
Àti ọba mìíràn ní Èkìtì pé kó má bàa kú.
Another Oba in Osun, not to die.
Ọba mìíràn ní Ọ̀ṣun pé kó má kú.
Another Oba in Lagos, not to die.
Ọba mìíràn ní Èkó yìí kó má kú.
Between now and on the 16th, between now and on the 16th of October.
Láti sin lọ sí on the 16 oṣù tó ń bọ̀.
I'm praying for them.
Ẹ dẹ̀ gbàdúrà fún wọn.
But me, I will not mention.
Òun ò ní dárúkọ.
And the last Oba
Èyí tó kẹ́yìn
in Sokoto.
Ó wà ní Sokoto.
One in Sokoto, another one in North. Anyway, Sasa. But Sokoto specifically, And another one in that north, which I don't know.
Ó wà ní Sokoto.
If you want to know, pray, kneel down and ask God to show you too.
Ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run pé kó fi hàn yín.
Between now and on the 16th of October. That's number what?
Number 9.
Ìjì omi kan máa, there is a storm of water that is coming.
Ìjì omi ń bọ̀.
Tí ó ní agbára gan.
That will be very powerful.
Ẹ kọ date ẹ̀ nílẹ̀. Mi ò mọ ohun. Ah, fún mi date o.
They did not give him date.
But this water is going to be, ó máa ṣe nǹkan tó lágbára.
It's going to be very powerful.
Ìjì omi yẹn ní agbára.
It's very powerful.
Sir, it is inú ìjì omi yẹn.
Inside this storm.
Inside This storm of water, ibẹ̀ mo rí pé wọ́n ti ń táwọn ọmọ gan ti ń lọ tó ti ń kú.
They are dying.
Ibẹ̀ ni mo rí ìran yẹn gangan gangan. Very clear.
Ó gere.
Ìjì omi.
The storm of water.
So be prepared o.
Ẹ jẹ́ á gbáradì.
That's number what?
Number 10.
Number what?
Number 10.
If you know your children are in the university, pray for them between now and December.
Tí ẹ bá mọ̀ pé àwọn ọmọ yín wà ní iléèwé tó ga, ẹ gbàdúrà fún wọn láti sìn títí wọ December.
As they go, they should come back safely.
Bí wọ́n ti ń lọ, kó máa padà dé láyọ̀ àtàlàáfíà.
The government are not helping that area. I pray that the Lord should open their eyes. They need to shut some university down.
Wọ́n gbọ́dọ̀ pa àwọn yunifásitì kankan pa wọ́n lẹ́nu mọ́ kán pàdé.
I'm serious o. They need to shut it. If not so,
Wọ́n nílò láti tì wọ́n.
Ẹ̀yin òbí, you will not cry over your children.
Ẹ ò ní sunkún lórí ọmọ.
Go and pray on them.
Ẹ lọ gbàdúrà lé wọn lórí.
Pray for them.
Ẹ lọ gbàdúrà fún wọn.
Pray over them.
Ẹ gbàdúrà fún wọn.
I'm repeating it. University in Nigeria.
Yunifásitì ní Nàìjíríà.
What I'm seeing, especially the government universities, what I'm seeing is not good.
Ohun tí wọ́n rí kò dáa.
Wọ́n sì ń fi, they are using that area to be using them as sacrifice.
Wọ́n lò ó gẹ́gẹ́ bí ohun ẹbọ.
Wọ́n ń fa àwọn ẹrú bọ. The head of your children will not abhor evil.
Amen.
I repeat, the head of your children, our children will not abhor evil.
Amen.
They go there, they will come back safely o.
Amen.
Number what is that? In the month of August, I told you.
Nínú oṣù August tó kọjá yìí, wọ́n sọ fún wa.
Ẹ bí mo ṣe yanjú. That you parents, you will hear we.
Pé ẹ̀yin ọmọ ẹ ó gbọ́ wìn.
Let's clap for Yahweh. Clap, clap. Ẹ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
We just started.
They did not tell me time is going to end. Ó máa ma lọ bẹ́ẹ̀ máa wọnú next year.
We going like that, going to next year.
Bad result.
Somebody called me yesterday to say that the girl just get belle.
Pé ọmọbìnrin kan ṣẹ̀ lóyún.
Said that's good. That's good. Wọ́n ń lóyún lọ.
Wọ́n ní ó dáa. They are just giving them pregnant.
Wọ́n sì ń bayé àwọn òbí wọn sì ń sun ẹkún ìbànújẹ́.
And their mother crying deep.
Yes. Correct. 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 You parents, ẹ jọ̀ọ́,
Please, ẹ̀yin òbí,
go and rectify your home. Go and rectify. The one that is going to happen between now and December is another wahala o. Very rampant.
Ó máa pọ̀.
I'm not praying that as ah ní sunkún lórí ọmọ o,
Amen. We will not cry over our children.
but the judgment is still on.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.